Báwo wá ni iṣẹ́ bọ́ọ̀lù gbígbá yìí, torí a máa fà á lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù gbígbá yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ok, nínú ibi tí mo ti wá, torí ọmọ àgọ́ òdodo lèmi jẹ́ lábẹ́òkúta, Ẹ̀gbá ni mí, ibẹ̀ láti wá.
Báwa bọ́dá mi.
Báwa. So bọ́ọ̀lù gbígbá láyé ìgbà yẹn, nígbà tá a wà ní Jos, tá à ń dàgbà, mọ́tò ò pọ̀ ní Jos nígbà yẹn, ìlú kékeré ni, gbogbo alámọ́ra wa, kò sí taxi, kò sí bọ́ọ̀sì, torí pé ìlú yẹn sóò kéré, gbogbo a máa ń rìn káàkiri ni. Yàtọ̀ sí pé a rìn, àwọn tó ń rent kẹ̀kẹ́ wọ́n wà ńbẹ̀ náà, so kẹ̀kẹ́ la fi ń ṣẹ̀ṣẹ̀ rìn ní Jos nígbà yẹn, torí pé kò dẹ̀ sí mọ́tò. Gbogbo títì tó wà ní Jos láyé ìgbà yẹn, gbogbo títì wà ńbẹ̀ ní football field. Eré kan ṣoṣo tí gbogbo a máa ń gbá nìyẹn, kò sí eré míì lọ títí, kò sí tẹlifíṣàn, kò sí rédíò, Rediffusion ló wà fún àwọn tó bá ní àpótí yẹn nínú ilé. Rediffusion ló wà, ẹ lè yí sí station míì, station kan ṣoṣo ni. Nígbà tí ó dẹ̀ sí tẹlifíṣàn, kò tiẹ̀ sí fridge, àwa ò mọ air conditioner. So eré kan ṣoṣo tí a lè gbá ní Jos, tá a lè ṣe ní Jos láyé ìgbà yẹn ni pé ká lọ gbá bọ́ọ̀lù. Àwọn tó dẹ̀ ń gbá ṣáájú wa, wọ́n lórúkọ rẹpẹtẹ: Samuel Garba, Peter Anyeke, Túndé Abẹ́kí, Àrẹwà, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ṣá, wọ́n lórúkọ ńláńlá, wọ́n dẹ̀ ti gbá bọ̀ fún Nàìjíríà. So gbogbo àwa ọ̀dọ́ a fẹ́ dàbí wọn, torí tá a bá jókòó, tó bá ń gbá Challenge Cup lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, a máa ń gbórúkọ wọn lórí rédíò, wọ́n máa dárúkọ wọn bá, ah, but ẹni mímọ̀ lọ́wọ́ eléyìí náà, ẹgbẹ́ wa ń bíbá ló ń gbé. So àwa náà fẹ́ dàbí àwọn. So gbogbo wa pátápátá tá a bá jẹ́ ọkùnrin ní Jos, à gbá bọ́ọ̀lù. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù gbígbá mi. Èmi ò rò wípé màá wá fi iṣẹ́ ṣe, èmi kàn rí pé a kàn ń gba náà ní ká kàn máa gbádùn, torí nígbà yẹn ìwé ẹ̀kọ́ ni bàbá mi sọ fún mi pé gbogbo òun láti fún gbogbo wa. Ó lóun ò kọ́lé, pé ilé tóun kọ́ ni àwọn ọmọ tóun rán lọ sílé ìwé ló ṣe rán gbogbo wa lọ sílé ìwé. So ẹ̀kọ́ yẹn wọn ò fi ṣeré rárá. So bá a ṣe ń kàwé wa la ṣe ń ṣeré bọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tí mo dé Ìbàdàn, tí mo kàwé tán ní Jos, tí mo dé Ìbàdàn ní polytechnic, mo tún lọ bá wọn, akọ̀dẹ̀ ń ṣeré náà ni mò ń gbá bọ́ọ̀lù yẹn lọ. Ah, ní àwọn coach kan bá rí mi pé, ah, ọmọ yìí ó máa mọ kíní ìgbà rẹpẹtẹ. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ìkan nínú wọn fà mí lọ sí club ẹ̀ NTC, wọ́n ní kí n wá lọ bá wọn ṣe practice. Nígbà tá a máa ṣe tán rọ̀lẹ́ ẹjọ́ yẹn, ló bá dẹ̀ fún mi ní owó kékeré kan, bóyá 9 àbí 6 ló tiẹ̀ fún mi nígbà yẹn, pé kí n fi wọ mọ́tò padà sí polytechnic. Nígbà tí màá wọ mọ́tò padà, change ṣì kù lọ́wọ́ mi. Kò sẹ́ni tó fún mi lówó bẹ́ẹ̀ yẹn rí láyé mi. Níjọ́ kejì, èmi mo pe àwọn ọ̀rẹ́ mi, Túnjí Bólú, architect Túnjí Bólú àti àwọn kan pé, ah, ó yá o, ẹ jẹ́ á tún lọ sí training o. Bá a ṣe lọ náà nìyẹn, tó tún fún wa lówó. Ó wá di pé mo wá bẹ̀rẹ̀ sí mọ̀ pé èèyàn lè make owó nínú football. Láti ìgbà yẹn lọ, èmi mo san gbogbo owó iléèwé mi tí mo fi jáde. 2 years OND, mo lọ ṣiṣẹ́ ọdún 2, 2 years HND, gbogbo ẹ̀ mi mo san pẹ̀lú owó tí mò ń rí gbà nínú football. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn náà, bí mo ṣe parí OND mi, ló ti pè mí sí national team. Mo lọ fún festival, first national sports festival. I was just 20 plus mi tí pé 21. Ló pè mí sí Western Rovers. Ah, èmi Western Rovers, that is team gbogbo West nígbà yẹn. Wọ́n dẹ̀ mú mi lọ sí Èkó, mo dẹ̀ lọ play. Wọ́n dẹ̀ mú mi sí national team. December 1973 ni wọ́n pè mí sí national team. Mo dẹ̀ wà ń bẹ̀. Nígbà tó wá di 74 ni mo wá get admission pé kí n tó wá lọ ṣe HND mi ní polytechnic. So mo láti fi wọ́n lẹ̀ wá lọ ṣe HND mi. Bí mo ṣe ń ṣe HND yẹn lọ, àwọn Shooting Stars nìbàdàn wọ́n wá bá mi pé kí n wá join àwọn. So mo wá ṣe join Shooting Stars. Gbogbo ìgbà tí mo fi wà ní polytechnic yẹn ni mo ń gbá bọ̀ fún Shooting Stars, débi pé I win Africa Cup Winners' Cup ní 1976. Bí mo ṣe jáde HNC mi, HND mi la win cup yẹn. Bí mo dẹ̀ ṣe kúrò ńbẹ̀ ni national team fà mí lọ sí Olympic Games. Láti bẹ̀ á lọ sí gbogbo tour Germany káàkiri káàkiri. Nígbà tá a máa fi dé, la lọ gbá Cup Winners' Cup final, la tún win, first club ní Nàìjíríà láti win ife ẹ̀yẹ ti Africa.
Ní 1976 yẹn, bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹni tó ní mọ́tò, tó bẹ̀rẹ̀ sí kọ́lé, tó bẹ̀rẹ̀ sí ṣègbà, tó bẹ̀rẹ̀ sí ṣàwò. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé football o, èèyàn lè fi ṣiṣẹ́ ṣe, èèyàn ó lè fún èèyàn ní oríṣiríṣi nǹkan torí.
Àmọ́ kó tó di pé ẹ tẹ̀síwájú, kí ni ẹ lọ kọ́ gangan ní polytechnic?
Mechanical engineering mo lọ kà.
Ó ga jù.
Ṣùgbọ́n nígbà tí màá kúrò ní Jos, art student gan ni mí. Ibẹ̀ ni agbára mi wà. English literature, history, then fine art. Èmi ni best fine art student ní school mi. So tí n bá ya nǹkan, màá tún kọ nǹkan sí lábẹ́. Ó lè jẹ́ essay, ó lè jẹ́ nǹkan. So ìyẹn ni mo mọ̀ jù. Ṣùgbọ́n nígbà tí màá dé Ìbàdàn, University of Ìbàdàn ló yẹ kí n lọ ṣe prelim. But àwọn ọ̀rẹ́ mi kan tó wá láti Jos tí mo wá rí, mo bá wọn pàdé, àwọn wà ní polytechnic. Ah, ló bá ní wá ṣe engineering. Engineering kẹ́ ẹ́, ah, tó bá rí result ẹ̀ wọ́n á gbà ẹ̀. Torí result mi dá gan. Five distinctions ni mo ní ní school cert. So kò síbi tí màá lọ tọ́ nígbà mi. Lọ́dẹ̀ ni, ah, ọdún 2 ló máa ṣe ń bẹ̀ o. Tó bá dẹ̀ ti ṣe tán, wàá di engineer. Kò yé mi dáadáa. So ní bá dẹ̀ lọ bá wọn ní polytechnic, mo dẹ̀ lo ọdún 2 yẹn. So mechanical engineering gangan ni mo ṣe.
Gangan lẹ ṣe ní school.
Ṣùgbọ́n látijọ́ tí mo ti kúrò ní school, tí mo ṣe youth service ọdún kan, láàárín youth service yẹn mo ṣiṣẹ́ oṣù 3 ní engineering farm kan. Mo ṣiṣẹ́ bóyá oṣù kan ní ITT lọ́dọ̀ Chief MKO Abiola. Yàtọ̀ sí yẹn, mi ì ṣe engineering.
Gbogbo ẹ̀ ò mechanical kankan mọ́.
Àforí pápá la ti ń ṣe engineering.
Mathematical Mathematical ló lè ṣẹlẹ̀, kò sí mechanical nú ẹ̀ mọ́.
Orí pápá la. Kò sí yẹn mọ́. Kò sí yẹn mọ́.
Ẹ̀yin èèyàn mi lé ẹ wò ó, mò ń gbádùn ara mi tó ẹni tí mo dákẹ́ tí gbogbo ẹ̀ ń wọ́ mi ní Akínyẹmí ara. Mo ṣì wá ń bí pẹ̀lú olóyè mi ọ̀wọ́n, Chief Olúṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, tí Ọlọ́run fún wọn ṣe. Tí a bá ń sọ̀rọ̀ nípa pé ká mú gbogbo ẹ̀ kó dilé ẹ̀, iṣẹ́ tiwọn nìyẹn.